But if you look at me, we keep looking like him. Then I feel what you feel. But I felt me. It's really calling you here to stay. But then you keep pushing away.
Hello? Hello? Hello, Túnjí. Mọ́tò tó ló bá mi ṣe, ó máa ló tún ti dákú sẹ́gbẹ̀ẹ́ títì yìí.
Sọ fẹ́ ọkàn mi.
Èdè bẹ̀rù Ọlọ́run. Ṣé o máa wá bíbá yín sí kó wá bá mi?
My mind every day.
Ẹ́ ó síbò. Wo Ọlọ́run á dẹ̀ dà fún ẹ fún tó sọ yìí. Ìwọ wá ń sọ fún mi sí pé wà ní Port Harcourt. Kí ni mo fẹ́ fi gbogbo yẹn ṣe? Ẹ ṣe máa ń ṣe báyìí. Ẹ ṣe máa ń hùwà. Wọ́n gbọ́ lórí fóònù fún mi jàre, idiot. What is wrong with these people? Hey, why these people? Kí làwọn èèyàn wa ṣe máa ń ṣe báyìí? Ìwà gbowó wa ló fẹ́ ṣiṣẹ́. Wà máa. They're so hard, they're so máa gbowó la. Hello? Wo Rẹmi. Ah, wo bá ṣe ń bi yẹn, mi ò tí ì délé. I'm only about 10 minutes sílé. Mọ́tò máa ló dákú. Ó ṣàmọ̀ ibi supermarket tá a máa ti ń ro oúnjẹ yẹn. Around that area máa ló dákú sí. Ǹjẹ́ mi ò ní máa fẹsẹ̀ rìn bọ̀ ńlé báyìí? Wo ó tiẹ̀ ti sú mi jàre. Tó bá tiẹ̀ mọ ibi tí mo wà yìí, kò tiẹ̀ ń ṣe ibi tó yẹ kí èèyàn wà rárá. Ẹ wo ẹ Rẹ̀mí lẹ́kún wọ́n sùn. Nígbà ìpẹ́ nìkan orin kan ni mo rí ìbọn sí. Máa lọ, máa lọ. Hello, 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 hello. Ẹ kalẹ́ o.
I'm only here for help. I'm sorry.
Ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ ṣé.
Kí ló ṣe mọ́tò yìí?
Ẹ wo, kò tiẹ̀ yé mi. Mọ́tò náà ìsàlẹ̀ bẹ́ẹ̀ ló tiẹ̀ ti fún mi problem. Sọ bí ṣàṣe ń wà bọ̀, ó kọ̀ takú síbí báyìí.
Bó lẹ́ ń lọ gangan?
Níbi Ẹ̀gbá Street níbẹ̀ yẹn ni, about 10 minutes away. Mi ò jìn sílé.
Ah, in that case, never mind. Please let me drop you off because ibi tí wà yóò safe. About last week, a few days ago, ni wọ́n murder man kan síbí báyìí. Wọ́n rob, wọ́n dẹ̀ pass síbí báyìí. So it's not really a safe area. So if you don't mind, let me just take you out of here.
Èmi gan gbọ́ incident yẹn, but ẹ wo.
Yeah, I don't really mean to scare you. I just want to help you. And my bad, mi ò really mọ̀ nípa automobile. I would have.
Ah, it's okay. Ẹ ṣé gan ni.
Mi mọ̀ wọ́n ṣe ń táyà fún yín.
Ẹ ṣé. Mo ti lock ẹ̀.
Is it locked? Máa receive àwọn security máa I think wọ́n ti wà better. Ẹ wọlé. Ẹ wọlé.
Ẹ ṣé, ẹ ṣé gan ni.
I don't want you to stay here. But at the same time, I don't want you to leave. Oh. I
Ah, ah. Mo sì send text message car registration number ẹni ẹlẹ́ni sí mi. Yá yóò ní pa mí.
Say what's gonna be will be.
Nǹkan kan fún.
But ẹ̀rù ọ̀la ń bà mí.
Hello, Akúfà, ṣé wà? Mo ní kí n pẹ́ lẹ́rìn ni o. Ṣé lè bí pé ká mọ̀ sí dákú? So, ó dàbí ẹni pé èèyàn kan help wọn láti fún wọn ní lift délé. Ṣé lè believe pé mọ̀ sí ọ̀ṣẹ̀ send text message sí mi ni? Registration number ẹni ẹlẹ́ni. Ah, wọ́n ní ẹ tí n bá rá wọn within 20 minutes kí n lọ sí nearest police station. Àní mo ti rẹ́rìn yó. Yeah, ó tọ́ ló sọ. Yeah, mi ò blame wọn. You know the world is full of evil. Yeah. Mo mọ̀ kan, mo máa pè é padà, mo kàn ní kí sáré sọ fún ẹ ni. Yeah, definitely. Okay. Bye. Mo lè pè jẹ́ kí ìyá ìlú máa pa mí.
Ta ni ń wí fún ta ni ń rò fún ọ?
Hello, mommy. Sure, okay. Ah, mo rí i. Mo ti rẹ́rìn-ín yó. Ah, okay. Ah, ẹ ti fẹ́ délé ni ẹ. Okay.
Mọ́mì, ẹ jẹ́ n pè yín padà. Mo ti jó rice náà, máa pè yín padà.
Whatever's gonna be is gonna be. Ẹ̀kan lè fọwọ́ aago sẹ́yìn ni.
Ọlọ́run mà ló yọ mí, mi ìbá ti jó gbogbo ilé náà.
Torí ẹ̀ náà ṣe máa ń sọ fún wa pé ká máa pa candle tá a bá fẹ́ sùn.
You know how much I love scented candle. Mi lè fọwọ́ candles mi ṣeré o.
Even at that, ó yẹ kó máa pa wọ́n kó tó sùn ni.
Mo ti sùn lọ. Ọpẹ́lọpẹ́ mọ́mì, kọ́kọ́ ní ẹ̀mí ẹ̀kọ́ nìkan wọn wọlé wá ni. Ọpẹ́lọpẹ́ wọn lára mi o. Ọlọ́run mà ló yú ẹ̀.
The other day, rice ló fi jóná. Nísìnyí, candle, ṣáà rọra.
Èwo ni iyọ̀? Mo ti gbọ́, màá máa pa, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Better.
That reminds me, bí tí ń bá mi jiyàn lánàá pé ẹ̀ẹ̀tàn mọ́ bá Adéòtí.
Of course, Satan.
Are you serious? Èmi rò pé ẹ̀kọ́ jọ ń jẹ́ sọ́ni nǹkan náà ni.
No, Popsi mi was the only son of King Adeoti. But ìgbà tí King Adeoti kú tán, Popsi mi ló yẹ kó jọba. Then wọ́n wá kú 2 weeks before kó tó lè fi wọ́n jọba. Apparently, wọ́n ṣáà fi àbúrò bàbá wọn jẹ ọba. Apparently, mommy believe pé ọba Adéyẹrí ló pa daddy kó ba lè jọba.
So, King Adeyeri is actually your uncle?
Yes, but we're not close with him. O.
Èmi ò máa lè blame mọ́ sí o, torí pé ẹ̀mí ò láàrọ̀ and once bitten, twice shy.
You're right.
Ẹ̀hẹ́n, èmi náà máa tiẹ̀ ní ọ̀rẹ́kùnrin kan tóun náà wá láti ìdílé ọba. A jọ lọ sí same boarding school ní Accra ni. Bẹ́ẹ̀ni, his father is the presiding king in Ìlọrin.
Ọ̀rẹ́ yẹn, ṣé Èkó ló ń gbé ni àbí Ìlọrin?
Rárá o, Èkó ń bí ló ń gbé. He was my best friend back in the days in school.
Mi ò mind láti meet ẹ. Bí èmi náà lè jẹ olórí láàfin lọ́jọ́ kan.
Adébísí olórí.
Èmi nìyẹn o.
Ṣé àgbórí dúró? Ẹ mọ̀ nǹkan, èyí tẹ̀ ń sọ dùn ọ́, ebi ń pè mí o.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Èmi ló ń jẹ́ ńlé o. Mo ní kenkey pẹ̀lú ata tútù àtàtà dídín pẹ̀lú ẹja tí wọ́n dín tó gbẹ.
Ìwọ àti Ghanaian food ẹ̀ yìí ṣá. Ṣùgbọ́n ní tíyàn bá dèlò àrò, kéèyàn ṣe bí arọ ni.
Ìdè ẹja sẹ́.
Oh, mo ti use mọ oúnjẹ táàtì tó bá fi ṣe.
Ẹja sẹ́.
Eh? And what's that?
It means thank you, àbí?
Ò wá ṣeré ọ̀rẹ́ mi.
Ìwọ ti gbéde òkun láì
ṣe ṣá tètè.
Ṣe kí ọ.
Are you for real?
Yeah, more like her, but there is something about the way he looks at me. The guy is a freak.
Èmi ò rò bẹ́ẹ̀ o. Wọ́n kàn ń bá ẹ ṣeré ni. Don't take it personal.
I'm not just comfortable with the way he looks at me, that's all.
Abba, it's not like that. That's just the way he looks at people. When you get used to him, you'll be so comfortable. Yes.
And I think he fancies you.
Really? You know they like her.
Ṣé kí n sọ fún?
No, don't tell him. No, don't. Mm-mm, no.
Ó dá mi ní sọ fún.
Don't tell. Yeah, jẹ́ ká wọlé.
Ń gbọ́, Àníkẹ́.
Mi ò rò bẹ́ẹ̀. It's getting late. A máa ríra lọ́la náà.
Okay. Anyway, thanks for the leave.
All right, darling.
Fẹ́ dààmú yín. Okay. Jẹ́ n bá yín ṣí gate.
All right, there.
Fẹ́ gbẹ́rù mi ní.
Take care.
Okay.
Ìyá ìbejì òṣìwẹ̀rẹ̀, ìjó ọmọ ló ń jó.
She's not your driver.
Ìjó ọmọ ló ń jó.
All right. All right then. Ṣáà driver.
I don't want you to stay here. But at the same time, I don't want you to leave. Oh. I get, I get.
Adéoyè. Adéoyè.
Ma.
You are not getting any younger. Àgbà ló ń dà yìí. Ah, àmì tó pẹ̀ ṣe wọ jeans ó ń ṣe pọ̀pọ̀ rí òrùka ọmọ kékeré ni ẹ. Mo dẹ̀ mú ìyàwó wálé wá fún mi nítorí Ọlọ́run.
Olórí, ẹ fẹ́ lè máa wọlé kẹ́ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Ẹ má sọ pé nǹkan tí ẹ gbéra látòdìdí Ìlọrin wá bá mi sọ rèé o, tó mú ọmú láyà yín tó yìí.
Kò tó torí. Ṣé kò tó torí ẹ̀? Ìgbà tó o ti wá sáàfin, ìwọ ló ń sáńbẹ̀. Ẹ̀ mo dẹ̀ fi ṣe tókè ò bá lọ bá wọn mú. Wọ́n mọ̀ wá bókè. Ẹ̀ Ọkọ mi, kábíyèsí gbọ́nú, kábíyèsí ò dùn sọ̀rọ̀ tó wà nílé yìí.
Ó dà, mo ti gbọ́ yín, but ẹ má worry. Tí n bá ti rí ìyàwó, ìyàwó gidi, mo fẹ́ farabalẹ̀ wá ni, màá mú wá, ẹ máa mọ̀. Àwọn kò better kí n farabalẹ̀ wá ìyàwó as mo ṣe wà yín sí ọdẹ ni mí, mo dẹ̀ yín dẹ lọ́wọ́. Ẹ̀yin náà gbàdúrà kọ́wọ́ ọdẹ ó dẹ kó pẹran gidi. Màá fẹ́, mo fẹ́ ìyàwó tó máa fi mí lọ́kàn balẹ̀ ni. Eléyìí tó máa bá mi kalẹ̀, bẹ́ẹ̀ ṣe bá kábíyèsí kalẹ̀ báyìí. Kí ẹ má fẹ́ ọjọ́ pé lẹ́yìn ọdún 2 láti pẹ́ńgárá ẹ̀ ó ń lọ nìyẹn. Ẹ yẹ kí yàn farabalẹ̀.
Wo, kọ́wọ́ dẹ́ ya dẹ ni, kó yá dọ́dẹ yẹn dáadáa, kọ́wọ́ dẹ́dẹ ni o. Ẹ Ọlọ́run mi, ẹlẹ́dàá mi ò dẹ̀ níṣẹ́ ní ara wa kan òkè ọ̀hún tó sọ̀rọ̀ ẹ̀dí Oríyọmí lẹ́yìn ọdún 2.
Olórí torí ò bá yọkùn ní pẹ̀lú lórí yọmí kò rí máa kó wáyọ ni o, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run tẹ ní ṣe títí ẹ bẹ́ẹ̀ ni.
Àmín.
Ẹ ọkọ mi, ẹ má fi wọn nǹkan jọba bẹ́ẹ̀ tán. Tó farúgbó ara tó fi bí ẹ.
Arúgbó ara lẹ́yìn rí báyìí ni wọ́n ṣe, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ olórí.
Ó fẹ́ mi kékeré ni, bẹ́ẹ̀ ni.
Ẹ mo rí bẹ́ẹ̀, ẹ wò iṣẹ́ rí bí kábíyèsí wà yẹn, wọ́n sì máa lo 200 years. Àfọ̀pá ní aṣọ yín, àlògbó òun lẹ̀kú yín, wọ́n á lo.
Ẹ èmi sì wà òkè.
Mo rí.
Bàbá yẹn ló ti gbó.
Kí ni mo ló gbó sí? Mo gbó wọn lára yín kó ti gbó.
Ọmọ kékeré, ọmọdé ara mi.
Ẹ wo.
Àárọ̀ kùtùkùtù máa mójú wa.
Mo ti gbọ́ ààrẹ bẹ̀rẹ̀ ni, tòwé sílẹ̀ wà. Kí lẹ fẹ́ jẹ?
You see, nǹkan tá a ṣe ń sọ lọ́wọ́ náà nìyẹn. Kí ni mo fẹ́ jẹ? Ṣọ́kùnrin ló máa ń béèrè lọ́wọ́ ìyá ẹ̀ tó bá ṣe pé kí ló máa jẹ? Ṣé bí ìyàwó ló máa béèrè lọ́wọ́ ìyá ọkọ ẹ̀ pé àmọ́ mi o, kí ni ká ṣe fún yín, kí lẹ fẹ́ jẹ o?
So for the fact pé kò sóbìnrin sìn, oúnjẹ tí bá sè fún yín, ẹ lẹ́ẹ̀jẹ̀ àbí?
Mi ṣe ní máa jẹ. Kí ni oúnjẹ tọmọ mi sè? Oúnjẹ wọn ni kò ní kan lẹ́nu mi ló ti dandan kí n jẹ.
Ẹ jẹ́ jẹ́ ẹ jẹ́ bá yín wá sẹ̀ mo dà fún yín ní àwọn ọ̀bẹ onírú yẹn lé.
Are you serious?
Ẹ gbọ́ kábíyèsí ńkọ́?
Kábíyèsí máa wà ó wà mẹ́ pẹ̀lú wàhálà ìjàrí wọlé òkè wá àfi tó yìí máa gbé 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 tó máa pẹ́ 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 bí àbójú ẹ̀fọ́ wa lọ́la ni ẹ́.
Ẹ má wọrí, ẹ má yẹ kójú pọ́n yín. Ó pọ́ sínú kò jẹ́ mi àti ìyàwó mi lájọ máa wá kí yín.
I like the sound of that. Now you are talking. Ìyàgbó ìyàwó tó sọ ẹ̀ gangan ní kókó òun ní kókó.
Ẹ gbọ́ lẹ bá rẹ kù sí.
Ah, ẹ̀gúsí àdá. Ṣe lẹ́jà ń lé?
Mo ní o, kó tó lẹ fẹ́ àbí ṣáwá.
Ẹja yíyan, ẹja yíyan ni kò bá mi wá, kò bá mi fi sí, ṣe ti gbọ́.
Ṣé bá yín fi rú sí?
Fírú sí.
Ah, oye!
How are you there? How are you?
Oh, wow.
Yeah, kí ló ṣe mí wá?
Èmi àti mo sọ ṣe shopping bẹ́ẹ̀ ni.
Oh, interesting.
Àbí o fẹ́ meet wọn? She's inside.
Ah, not a bad idea, but okay, jẹ́ kí n repark torí other customers ṣùgbọ́n ẹ̀ ṣùgbọ́n bọ̀.
All right.
Nice place you got here. I'm impressed. Really, really impressed.
Ah, thank you. Thank you very much. Kí ni kó offer ẹ? Kí ló máa mú, àbí?
How are you, my dear?
Okay.
Mummy, ẹ má dá Oyè lóhùn. Bó ṣe máa ń bá everybody sọ̀rọ̀ nìyẹn.
Oh, wọ́n ń ṣe yẹ̀yẹ́ ni títí ẹlẹ́yọ̀ ọmọ sí.
Ṣé kìí ṣe pé a ti gbé ìgbékúgbé wálé báyìí? Bí báwo? Ọjọ́ tó gbé mi wálé géètì ló ti drop mi. Máa rẹ́rìn-ín. Ó lè ti gbé bọ̀ mí. Eléyìí tó sọ̀rọ̀ bàjẹ́, ṣé mi bàjẹ́? Ṣe yẹ̀yẹ́.
I'm madly in love with the guy.
And I'm happy you guys liked each other. Latest queen in town.
Funny enough, let me take care nípa gbogbo yẹn o. I just like him for whom he is.
Ṣé mọ̀mísí like ẹ̀ ṣá?
Bẹ́ẹ̀ni, kódà gan nísìnyí, nearly every day ló máa wá sílé wa, á ṣe shopping, á bá a tún garden ṣe. Even gan the last time tó wá, fún ara rẹ̀ ló gbé mọ́tò mọ́mísí lọ sọ́dọ̀ mechanic, ló sanwó fún service. Can you imagine?
Ẹ̀ẹ́, ó ga gan o.
Ọ̀rẹ́ mi ti marry nìyẹn o.
Àní mi lè wait kó pop that question. Èmi inú mi máa dùn jù láyé yìí.
He seems responsible. Akofa sọ fún mi pé last relationship tó ní was with an Hausa lady.
Really?
Yes, and at the end of the day, lady yẹn break heart ẹ̀ ló ṣe fi sílẹ̀.
Bẹ́ẹ̀ni o, kódà ó bẹ́ẹ̀ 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 kó.
Ó tiẹ̀ dá. Tí èèyàn kan ò bá bàjẹ́, tẹ́nìkan ò lè dá. And besides, I think the guy is very nice and humble. I just like him.
He seems kọ́ o, ó dàbí kọ́ rárá. Ó dáa ni.
Really?
Kí Ọlọ́run ṣàjẹ́ kí relationship yìí kó lè dì sí marriage.
Àmì o, ó dẹ̀ tún kú sí wọn náà lọ́wọ́ o. Ṣé wọn kí pàdé ẹ̀ ni?
Ìyàwó ìyàwó.
Ó fẹ́ lọ ṣe ti ready láti jẹun.
Okay, bí ń pa
Ó yá, ó yá, ìwọ máa bọ̀ kó yọ̀.
Ìyàwó.
Fellas.
Yes.
Is she pretty?
Don't you trust me? She's pretty. I mean, young at heart and extremely vibrant.
Really, I trust you. Hey, wow. When are you coming to the palace?
Weekend, this weekend, I'm feeling.
Sorry, oh, ní wá sáfin. Àfi tí wọ́n bá wá sí ibà, ẹ kò dáa, it's not good enough.
Mo ti sọ fún yín pé màá wá ní weekend now. I'll come this weekend, definitely.
So, when are you bringing her?
Hopefully it's about weekend ni mo wá.
Okay, you know that. Ó dẹ̀ ṣé àwọn oògùn tó fi ránṣẹ́ sí mi.
Kò tó pẹ́, kò tó kẹ́ ṣáà lo fresh oil yín dáadáa ṣá. Ìyẹn ló important because it is very very good for the skin.
Ìwọ náà rí báwo mi ṣe ń jọ lọ tí mò ń glow.
Orí. Ó yá. Ẹ tiẹ̀ máa dán pa ni. Ẹ má worry, màá bá yín get cod liver oil nínú. Wọn ní àwọn pharmacies around me. So kí n tó wá ní weekend, màá ti get it, so I'll give it to you. It works effectively.
Ó ṣàfẹ́ kí n yé jì.
Ẹ kẹ age kí bàbá lọ wò ta. Mo fẹ́ kó máa rí yín every morning kẹ́ máa dàbí sweet 16 tó bá yín jí tó bá yín rí yín báyìí kó máa dàbí wọ́n ṣe toast yín.
Àárọ̀ kùtùkùtù la ṣe wá.
Bí 8 o'clock.
Ìdájí.
Tó lórí Ọlọ́run. Yeah, the cod liver is very good. I mean, it's good for high blood pressure. It works for some heart diseases. You know. Tí wọ́n bá lo regular intake, it might prevent some of these diseases. So they máa work gan. Àmọ́ bí n pé ẹ̀yin àgbàlagbà ò ní máa ṣàárẹ̀ sí wa lọ́rùn àní máa náwó tí kò sí. Ó máa ń build hormones, ó máa help chromosomes láti fight.
A ti gbọ́ dókítà oyè tó mòye.
Ẹ̀yin lẹ́nu wọn léwu lẹ́nu wọn lé wa lórí o. Ẹ jẹ́ ká gbówó yín yọ o.
All right, there, ó ṣe gan. Mo jẹ́ kí tètè máa lọ kí bàbá yìí tó bẹ̀rẹ̀ sí ní wá mi torí gbogbo agbárí ẹbí pọ́fẹ́ tó sì fẹ́ gbà mí mọ́ lọ́wọ́.
Tí gbọ́ bàbá ń bàbá, ní tí yàn bá fi rẹ̀ lẹ́nu rẹ̀ ń sọ, ẹni ẹlẹ́ni.
All right, dear.
Wọ́n mo máa drop ẹ sọ́dọ̀ Bísí, màmá bá tèmi lọ ni o.
Ó ti sọ fún mi more than 1,000 times, but ó ṣàmọ̀ kí Bísí máa bínú.
Bísí ò ní bínú ni o. Birthday ṣì kún láyé tó máa ṣe. Mo ní láti rí àwọn parents mi lẹ́ni bóyá mo fẹ́ bóyá mo kọ̀.
Okay. Let me get something to wear.
Okay, go ahead.
Oh, okay. Ta-da!
Ṣé nǹkan tó fẹ́ wọ̀ lọ ni?
Yeah.
Nah, eléyìí ti ṣí àyàlẹ́ jù lẹ́yìn ti short.
And you're too old-fashioned.
Kí ló ṣe? Ó fi máa wọṣọ níwájú mi. Rẹ̀mí lẹ́kùn. O kì í ṣe ọmọdé mọ́ náà and you deserve your own privacy. Ṣé o mọ nǹkan tí màá ṣe? I'll wait for you in the living room while you change. Tó bá ti change tán, kó bá mi níta. But má jẹ́ kó pẹ́.
This guy is insane.
Àbí o.
Snap for the first snap.
Oh my God.
Ó ṣe wá ṣọwọ́ báyìí.
Ẹ gbà, àǹtí Olùyà.
Sure, okay. Ẹ kú ìjókòó.
Kí ni 411 láàrin wa àti oyè kan? Tójọ́ mẹ́ta tí àti ẹ̀ ti rí yín papọ̀.
Oh yeah. Eh, ó ṣì ń behave rẹ̀. Is the best thing that's ever happened to me.
Really? Ó ga ọ́, olórí one.
Oye, ó like mi gan o, kò lè fi mí lẹ̀ fún ìṣẹ́jú kan péré.
I go love o. Anyways, láti school days náà ni kò ti lágbájá. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló jẹ́, kò fi bẹ́ẹ̀ lágbájá bẹ́ẹ̀ yẹn, ó máa ń tijú ni.
Àbájọ náà, mo máa ń rí pé sometimes he can be shy around me. Like announcing mo fẹ́ change, ṣé ló ń ṣe bákan, kò jẹ́ kí n change lójú ẹ̀.
Ah, kí ló bá yẹn dé?
Maybe he's still a virgin. But me, I find it hard to believe pé ó ṣe end up pẹ̀lú bọ̀bọ̀ yẹn. Torí Bísí máa ń fi lálàá gan ni o.
Wo gbàgbọ́n pa Bísí jàre. Oh my God. Eh? Bíbá ibi ṣe dọ̀tí. Oh, excuse me, ń bọ̀.
Ìmọ́tótó yìí ni ṣá, kò ń fojú rí dọ̀tí.
Ìyá aláfijú.
Mi ti ẹ̀ rí látàárọ̀.
God. Ẹ dúró. Ṣé notice pé Rẹ̀mí àti Oyè wọ́n jọra wọn bákan?
Yeah, èmi náà notice pé Oyè ó dà kó náà ní OCD.
And what's the meaning of that?
OCD. Well, OCD mean obsessive compulsive disorder.
So, àrùn ni lóòótọ́.
Yeah, apparently it's a mental health obsessive thought. Kí wọ́n máa ṣe nǹkan ní àṣejù. So kò ń ṣe pé bóyá cleaning nìkan ṣe ló wà fún. Èèyàn lè lò fún anything. Àṣejù ṣá nǹkan àṣejù. You understand?
Pẹ̀lẹ́ ń gbà yẹn o.
I'm gonna Google that.
Yóò ní mọ́tótó.
Èmi nìyẹn o.
Obsessive.
Mi ò tiẹ̀ rántí.
Àwọn ọ̀rẹ́ mi wọ́n máa ń fi ọlá mi tọrọ láì mọ̀ pé irọ́ lásán ni mo pa fún wọn. Mummy, kí ni kí n ṣe?
Bóyá kò bá sọ̀rọ̀, bóyá kẹ́ jókòó kẹ́ sọ̀rọ̀, ó lè adjust.
Mom, I can't force him to like me.
Ẹ mo mọ̀, àmọ́ kò yé mi, ẹ̀yin méjèèjì dẹ̀ máa ń wà pọ̀.
Mommy, bọ̀bọ́ yóò rí mi bí girlfriend ẹ̀. Ó máa ń treat me bí ọmọ 7 years old.
Báwo ló ṣe máa máa ṣe bí ọmọ 7 years old? Ẹ
I know what I'm talking about. The guy is weird. There's something wrong with him. Mi lè change níwájú ẹ̀. He doesn't allow me to.
Irọ́.
Mommy, bọ̀bọ́ yóò kiss me rí ká máa sọ pa peck.
Báwo ni o ṣe ní kí sin Rẹ̀mílẹ́kún dé o? Ẹ́ géńdé ọkùnrin bẹ́ẹ̀ yẹn.
Mommy, a ní yóò ṣì mí láṣọ wò.
Ó tì o. Ẹ́ ah eléyìí wá le díẹ̀ o. Àbí? Ẹ wò ó, ṣòrí àwọn ọkùnrin míì yàtọ̀ síra wọn. Ọkùnrin yàtọ̀ síra wọn. Ó lè jẹ́ pé ó wò pé maybe he's just being a gentleman. Ó yóò wò pé n tóun máa jẹ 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 títí kóun má rọ̀ṣẹ̀. Ó lè jẹ́ n tó ń ṣe nìyẹn.
Mommy, èmi ni mo rí everyday. Mo mọ bó ṣe máa ń bá mi sọ̀rọ̀. Mo mọ bó ṣe máa ń ṣe sí mi. I know what I'm talking about.
Eléyìí ò wá yé mi o.
Mommy, a ní kò rí mi as girlfriend there.
Then what does he see you as?
But I see her as my daughter.
Wọ́n ọ̀rọ̀ ibà ti ju ọ̀rọ̀ yẹ̀yẹ́ tó ń ṣe yìí lọ. Ó sunkún sùn lánàá ni she was so disrupted, honestly.
Listen, listen, I want the best for her, that's all.
Oh, I know you do. And she sees you as the best thing that has ever happened to her. Well, ah, ìfẹ́ ẹ lọ́kọ̀ rẹ̀ mi lẹ́kún. Ó ti dé bí báyìí. Kò tí ẹ yé mi mọ́.
Ṣé Rẹ̀mílẹ́kún ṣeré ni? Ṣòro ìfẹ́ tí mo ní sí Rẹ̀mílẹ́kún, ìfẹ́ bàbá sọmọ ni. Nothing more.
Ah, wo wá wá. À ń sọ kínní mo dẹ̀ ń tún sọ náà, mo ń sọ fún ẹ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí serious, ó tún ń sọ ìfẹ́ ọmọ sí bàbá. Kí ni gbogbo yẹn?
Ṣé ó possible ni? Ṣé ó ṣe gbọ́ ni pé bàbá àtọmọ ní nǹkan pọ̀?
Mo rò pé nǹkan mi ṣe ẹ ni. Wá, ọjọ́ wo ni mo bímọ fún ẹ? No, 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 ọjọ́ wo ni mo bímọ fún ẹ? Èwo ni ti bàbá sọ́mọ bàbá sọ́mọ tó tiẹ̀ ń sọ? Abájọ náà rẹ̀ mọ́kún wá ní à ẹ ó máa ń treat òun bí ọmọdé, ó máa ń ṣe kí ló ṣe ẹ́? Wọ́n gbọ́gbọ̀gọ́ tó ń ṣe ẹ́, ó yà lọ sọ fáwọn parents ẹ̀. Ó dà pé skóskó yẹn yìí mú ẹ. Ṣé orí bó ṣe ń fọwọ́ ra rí? Ṣé orí? Ṣé orí? Àánú ẹ̀ ń ṣe mí ìwọ ọmọ, ṣé tí ẹ lẹ́yìn àwọn èèyàn mọ̀ sí i? Kò tí ẹ yé mi mọ́. Wọ́n ó mọ nǹkan kan. Get out.
I wanna.
Eh?
Sorry, sorry. Freezer tó ní mo fẹ́ bẹ̀ fix it.
Filẹ̀! Máa pe technician or I'll fix it myself. I don't need
No, you don't touch electrical appliances. You don't.
You know that?
That was what killed your stepmother. She was electrocuted. And ever since, you've been feeling guilty. You don't touch appliances anymore.
Huh? Who are you? Whoa! Ẹni ọlá, snap out of it. Kí sẹ́ni gbogbo ilé. Ah! Ah! Wo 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 mi dáadáa. Mi ò ṣe àwọn tẹ máa dupe. Ṣùgbọ́n ó ti sọ náà, ẹ̀yin yahoo yahoo boys. Tẹ bá ti gbọ́ information báyìí, bẹ́ẹ̀ ṣe máa lọ fi get information lẹ́ máa wá. Èmi ò sí fún yẹn o.
Ìjọ tí mo pe ibi tó wà níta. Ìjọ ló sọ pé olóyún rẹ̀ lẹ́kùn. I was coming from my workplace. I came to pick you up at work. I went to my lawyer's place. That was the day I died. Maybe I'm not here. I'm not here to hurt you. It's me. Your husband. I can't remember my name.
My sister is dead.
I died on the 3rd of 1991, and on that same day I was reborn.
Yeah. Oh, no.
Mi ò rántí orúkọ tí mo jẹ́ báyìí, but I can remember everything vividly. I'm not here to hurt you.
Oh. Oh. Hey! Hey! Oh! Hey! Yeah!
Let me call you back. Mommy!
Kò sí nǹkan kankan mi, kò sí.
Ẹ bá mi sọ̀rọ̀, àyà mi ń já.
Kò sí.
Ma.
Ṣé ẹnì kankan ti sọ fún ẹ rí nípa stepmother mi àti bọ́n ṣe kú?
Yeah, but ẹ sọ bí mọ́mísí ń ṣe kú pé ìgbà tó fẹ́ bí lọ kú.
Mo sọ yẹn fún ẹ. Ẹnì kankan nínú family daddy ẹ lè sọ kankan fún ẹ àbí sí family tèmi?
No. Mommy, why all these questions?
Wo, tèmi yé mi, Rẹ̀mílẹ́kún. Ẹ ok, ṣé wo àwọn nǹkan kan ó nídìí láti máa mọ àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ nínú ẹbí, especially fún irú time báyìí. Wo, Rẹ̀mílẹ́kún, ẹ̀ sórí freezer kan ló wà nílé wa. Freezer yẹn ó máa ń shock, but ó shock mi náà once or twice, but bóyá torí pé mo wà young and stepmother mi ti dàgbà, bóyá yẹn ló ṣe ṣekú pa wọ́n. And since then I've always felt so guilty, so responsible.
Responsible? Ṣé ẹ̀yin lẹ pa wọ́n ni?
She died from the freezer shock. Eh?
Mommy, you need to move on with your life and forget about the past. Wọ́n ti kú. Ah, wọ́n ti lọ sinmi. She's in a better place.
I know. Okay. Ṣé mo sọ fún ẹ nípa coconut tree tó wà níta?
Ẹ sọ pé daddy lọ́gbìn tó tó kú.
Ṣé mo sọ fún ẹ ọjọ́ tí ó gbìn coconut tree? Mi ò sọ fún ẹ. Sórí ọjọ́ tó gbìn coconut tree, ọjọ́ yẹn gbọ̀ngàn ni mo sọ fún pé mo lóyún ẹ̀.
Wow, yes. But mommy, why all this? Why are you telling me all this?
Hey, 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 wo oyè tí wà tí ẹ bá ń sọ̀rọ̀ tẹ́ tí ń ṣeré tẹ́, ṣó sọ fún ẹ date of birth ẹ, ọjọ́ bí ẹ, ṣó sọ fún ẹ, ṣó ti sọ fún ẹ?
Mommy, what a coincidence. Ṣé lè believe pé Oye was born on the 3rd of August 1991.
1991. Hey! Hey!
Tẹ̀lé mami. Ah, kò lè jẹ́ bẹ́ẹ̀.
August! Hey, ọlọ́, mọ́mì, jọ̀ọ́. Oyè, Adéjọ́lẹ̀, Ṣé?
Mommy!
Yeah!
Kò yé mi o, kò yé mi, kò yé mi, kò yé mi, kò yé mi o.
Eniola, it seems something is going on behind your mind. You are imagining things.
So o believe pé irú ẹ̀ lè ṣẹlẹ̀?
Personally, mi ò nígbàgbọ́ nínú reincarnation. And professionally, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. There is nothing of such.
Wo gbogbo ọ̀rọ̀ náà ti yé mi mọ́. So o fi pé Dayọ̀.
Má jẹ́ kí n tọ́ ẹ. Ọ̀pọ̀ yìí fẹ́ take advantage ìwọ àti Rẹ̀mílẹ́kún ni. Á better kó o pọ̀ ọlọ́pàá. Tó o bá máa bóyá kí ibẹ̀ pé ọlọ́pàá tó bá mọ̀ kó lè pọ̀ ọlọ́pàá fúnra rẹ̀.
Ṣùrí, ìṣòro dàbí pé it's really confusing. Kò yé mi mọ́. Ìṣòro dàbí pé bóyá it just feels like look, I'm in a dilemma here.
Jẹ́ kí n sọ fún ẹ, rìn jìnnà sí bọ̀bọ̀, kò lè sọ fún Rẹ̀mílẹ́kún náà kó náà jìnnà sí. Wọ́n yẹn fẹ́ gba ẹni.
Okay, á jìnnà sí, á jìnnà sí, but dúró Tádé, kí ló ṣe mọ details láàrin èmi àti Dayọ̀? Ó máa mọ àwọn details kankan tó jẹ́ pé ẹlòmíì ò lè mọ̀.
I'm a medical doctor. I'm not a psychiatrist. Wọ́n tí mo lè sọ fún ẹ, ní advice tí mo fún ẹ. Ó jìnnà sí kó dẹ̀ sọ fún Rẹ̀mílẹ́kún náà kó náà jìnnà sí.
No, I think I need to see a psychiatrist myself because I think I'm losing my mind. Mi ò tiẹ̀ yé mi mọ́. It's like, oh.
And jẹ́ kí n sọ fún ẹ, o ò ní láti rẹ́ni. All you need is do away from this guy. Bọ̀bọ́ yẹn kàn fẹ́ take advantage ẹ̀. Jìnnà sí. Ó fẹ́ gbá ẹni o. Ó better kó jìnnà sí.
Ó dá, máa jìnnà sí ẹ. Tí ẹ̀gbọ́n ìyá yìí ń kọ́.
Ẹ mo kó sọ pé ó máa pẹ́ kó tí pè é. Ó tiẹ̀ sọ pé ìnáwó kò wá. Kó tí pè é.
Dádì, ìṣòro ìnáwó ló bá mi sí. Pẹ̀lú gbogbo ìdá àṣọ ṣé ìnáwó ló tún kàn?
Ẹ̀yin méjèèjì ẹ mọ bẹ́ ṣe máa sort out ara yín.
Ọ̀rọ̀ pátí ò bá mi. Máa bá sọ̀rọ̀. Adedayo, if you're here, show yourself to me. Let me feel your presence. Let me know if you're here. I think I'm losing it. I think I'm going insane. How can Dayo ṣe máa wá padà as Oye? Eniola, snap out of it. Snap out of it. She? No, no, no. It can't be. Oye has to be fake. Oye can't be. It can't be real. No, it can't be. It can't be. I think.
Ayé ìkejì. Wọ́n lójó mi, mọ́dànù kì í ṣe mí.
Ìwọ Ọlọ́run, I'm so confused.
But if you look at me, you keep looking like him.
Ẹ̀ẹ́dẹ̀ fojú àánú yìí hàn mí. Gbogbo ẹ̀ ò yé mi mọ́.
I know you will come here today. Today is Friday.
Are you stalking me?
Mama. Ṣé o rántí bíbá láti máa ń ṣeré ìfẹ́ wa? Mo rántí ijọ́ tèmi àti ẹkún lọlé bàbá mi. Mo rántí ijọ́ tó sọ fún mi pé òun lóyún fún mi. At least of all things, you remember the day I died.
I remember it like yesterday. Bí àná ló ṣe ní kí mo ti fẹ́ gbàgbé.
Just let's give him another chance.
Tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, wọ́n fẹ́ gbé ẹ wá jẹ lunch létí omi náà. Tó tó di pé mo ṣàlàyé.
Adéjàre, ó ti rẹ̀ mí o.
That's my darling.
Ah, but I don't think I can take this anymore.
Yeah, oh, wow. I guess you need a passionate kiss.
No, more like a massage.
Massage?
Yes. Mm-hmm. Oh, right there. Big bite.
There.
Oh, yes.
Mm-hmm.
Yes.
Are you sure?
Yes. Yeah.
Mm-hmm. That's my darling. I guess you cannot be tired of that.
Of course I'm not. I will never be tired of that. Ikú nìkan ló lè yà wá.
Ikú ò tiẹ̀ ní pa wá lágbára Ọlọ́run.
Àmín, àmín.
That's my baby. Ah, you know something? I'll call into office today to tell them that mi ò ní lè wá lọ́la. Màá sọ fún ọ́fíìsì para mi ò yá. Ó mọ̀ dí. Kí a lè tó gbogbo ilé tán before weekend, ká ti tó everything tán, so mi ní lọ sọ́fíìsì lọ́la.
Oh, that would be great.
Oh God.
Bóyá wàá tiẹ̀ lè bá mi change the colour third bedroom yẹn. It's burgundy and it's too dark.
Kọ́lọ̀ wo ló wá like?
I think bóyá cream. That would be brighter, don't you think?
Ìyẹn náà dá.
Right?
It's nice.
Ah, Dayo, you believe, Sha. Hey, I can't believe that this whole house is all ours. Hey, lọ́mọ kékeré ara wa láti yá wa nínú ilé tó tó yìí. Hey, I don't know, èmi ò feel comfortable nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí o.
Listen, I am a prince. What do you expect?
I know, but mi ò kàn tiẹ̀ feel comfortable pẹ̀lú ọ̀rọ̀ ọba tó fẹ́ jẹ. Eh? So ṣé kékeré ara mi báyìí ni màá dolórí? I'm just not comfortable with it. I'm not comfortable with the fact that èmi bí ṣe wà yìí, bí ṣe jẹ́ ọmọ kékeré ara mi, máa wá lọ dolórí.
You know what, my darling? Wo mi. Mo yẹ sọ fún ẹ. I'm a prince. Ọmọ ọba ni mí. Wá wò, èmi nìkan ni bàbá mi bí. Kò bí ọmọ méjì, èmi nìkan lọkùnrin. He is late now. Ó ti kú. Bó dẹ̀ ṣe kú yẹn, kì í ṣe pé mò ń bá wọn du ọba. Right mi ni. Èmi lọ́ba kàn, màá dẹ̀ jẹ́ pẹ̀lú sùúrù. What do you think?
I know, I'm just not comfortable.
I love you.
I love you too.
Sórí gbogbo ìgbà tí n bá tún tún ayé wa, ìwọ ẹ̀ náà ni màmá fẹ́.
Tó bá ti ń ta ìwà tó ń ta ìwà, báwo ló ṣe mọ̀ pé èmi ló máa máa rí?
Ìwọ ni màmá rí. Because loving you is food to my soul.
Oh. I love you too.
I love you, my darling. That's my love. Yeah, baby.
Ṣé kí n kó gbogbo àwọn ẹrù tó kù sí òkè ni or kí n kó sí storage?
Òkè la máa kó sí. Ẹ ká kó sókè yá.
Bóyá kí n kúkú gbé wedding gown mi náà síbẹ̀ àbí?
Wedding gown yẹn, bá mi tọ́jú ẹ̀ dáadáa torí ọmọ obìnrin tí n bá bí òun lòun náà máa wọ̀ níjọ́ wedding.
Gbogbo ọkùnrin tèmi mọ̀ ló jẹ́ pé tán bá ti fẹ́ gbọ́mọ, àkọ́bí wọn máa ń fẹ́ kó jọ́kùnrin.
Ó méjì ló máa bí fún mi. Ó máa bí ọkùnrin kan, ó dẹ̀ máa bí obìnrin kan. Ṣó yẹ ẹ́ sìn? Sórí iye obìnrin yẹn, bí mo ṣe sọ yẹn, aṣọ yẹn ló máa wọ̀ níjọ́ wedding. Iye ọkùnrin yẹn náà, aṣọ yẹn ló máa wọ̀ níjọ́ tó náà máa fẹ́ ṣe wedding. Ó dẹ̀ mọ̀, mo máa jọba, mo gbọ́dọ̀ ní ọ̀tún àti òsì. Tí n bá kú tán, dandan ni ọmọ ọkùnrin yẹn náà, òun náà máa tún jọba.
Mr. Predictor. Keep predicting. Keep on predicting.
No, no, my darling.
That's all you do. What?
It's real.
It's not real. You keep predicting these things. Pé bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn.
Two, a boy and a girl.
No. Kí ló tún ṣe?
Káàbọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ gbé àgbọn kékeré kan síbẹ̀ yẹn ni.
Coconut tree.
Bẹ́ẹ̀ ni. Báwo níbi tó lọ?
Lọ. Ah, mo ní good news fún ẹ. Ah, wọ́n wà ní mo ti lóyún.
Inú mi máa dùn wá, o ṣé Ọlọ́run. Oyún iná la ti ń wá. Inú mi dẹ̀ dùn gan, o ṣé, o ṣé, o ṣé Ọlọ́run, mo máa dúpẹ́ o.
Ah, àmọ́ ẹ̀rù ń bà mí, Dayọ̀.
Kí ló tún bẹ̀ lẹ́rù?
Owó wà tá a máa máa fi jẹun.
Ilé tí bàbá mi jogún fún mi rèé, ibẹ̀ là ń gbé, kí wá ní kí ló ń bẹ̀ lẹ́rù?
Ipò náà ló ń lọ. Ọmọ ọdún mélòó ni wá?
Àjò kékeré ń báyìí náà lọ. Ìgbà mélòó la máa rẹ̀ ń sìn? Kò tí ì ju oṣù 2 lọ. Wọ́n tún ti ní ti lóyún wọlé tàbí ẹ̀ ẹ̀rù ń bà mí o.
Má jẹ́ kó bá ẹ lẹ́rù. Are you not happy that we are blessed? Ó yẹ kí bẹ́ẹ̀ máa dùn pọ́lọ́ ń gbàdúrà wa ni.
I'm happy. Àmọ́ tí bàtà bá ti dùn bàtà, ó ti ṣe tó tó fẹ́ wọ̀.
I reject that.
Kí ló máa ń ṣe náà? Why you being pessimistic? Be optimistic. What's wrong with you? Now listen. Eh? Ẹnu ara ẹni báyìí la fi ń kọ méje. Wàá máa pe nǹkan tó dá mọ́ra, àpè mọ́ra là ń pe tèmi dire. I don't like that.
Ó yé mi, ó yé mi, but ìwọ náà wo ọjọ́ tó ka will yẹn. The day they read the will, nobody was happy. Àwọn family ẹ̀, inú wọn ò dùn sí mi, inú wọn ò dùn sí wọn náà. Àtijọ́ tàti kò dé, ewu ní òun ló wà.
Kí o sí nǹkan tán lè ṣe sí i. Ẹ ń mojú òpó báyìí ló nílé. Téèyàn ò bá ti máyé le, bí nǹkan ṣe máa come positive. I mean, everything will work accordingly and you end up smiling. Listen, ilé bàbá mi rè, èmi nìkan lọ́mọ ẹ̀, ta ló máa jogún ẹ̀? Èmi náà ni. Ọba ni bàbá mi. I'm a prince. It's late now. Màá jọba, tá a bá máa fi rí oṣù 2 sínsìn, èmi náà máa di ọba. Ẹnu kọ̀ọ̀kan ṣe àwọn ètùtù kọ̀ọ̀kan ní kí nǹkan túbà kó dẹ̀ túṣẹ́, ó ti tán.
Ẹ ṣé tó bá tó àjọba sí, àtúkókò nílé, àtúkò lọ sí palace.
Yes. But listen, my woman, a sì lè máa wá bí náà, kò sẹ́ni tó máa ní ká máa wọ̀ bí.
Wọ́n tẹ́ mi nípa lọ ṣe ó ti jẹun.
Kó tó dé, ebi ń pa mí, ṣùgbọ́n gbà tí ìròyìn ayọ̀ tó fún mi kò jẹ́ kí ebi pa mí mọ́. I'm very okay. And you know what?
Mo ti bẹ́ẹ̀ kitchen, mo ti bẹ́ẹ̀ gbà.
Ìwọ ọkùnrin ni wà tí ó sì di ẹ̀ ṣá. Àfi kó máa nulẹ̀, kó máa nulẹ̀, tí nǹkan bá ti dàrú, àfi kó máa nu gbogbo ẹ̀. Kí ló ń ṣe ẹ́?
Kò sí nǹkan kan, Ọlọ́run àbá mi.
Ẹ wò ó dáa, gbogbo ẹ̀ pé síbẹ̀ dáadáa.
Ó pé dáadáa.
Ṣẹ̀rí pẹ́lẹ́ náà tó fún ìdánilójú fún madam.
Ó tiẹ̀ dáa bẹ́ẹ̀ torí ìyàwó mi ó ń jẹ ọ̀rọ̀ àwọn mọ̀lẹ́bí mi lẹ́nu gan o. In fact, àyà ẹ̀ já.
Mi ò rí wọn dá lẹ́bi o. Ìdí ni pé ẹ̀yin ń gbádùn ogún wọn sìn nítorí pé wọ́n ṣe ohun tó tọ́ nígbà yẹn. Ẹ̀yin náà tí wọ́n ń ṣe the same thing báyìí nítorí ọjọ́ iwájú àwọn ọmọ yín. Èmi kan máa ń gba àwọn clients mi nímọ̀ràn ní gbogbo ìgbà torí kò sẹ́ni tó kéré láti ṣe will. Kò sẹ́ni àkínkéré ní nǹkan èèyàn.
Bẹ́ẹ̀ni.
You understand?
Ẹ ó tiẹ̀ dáa bẹ́ẹ̀. Ó yá, ẹ fún mi ní pen kí n kọ́ ọ́ bọ̀.
All right. Okay.
Ẹ jọ, aago mélòó ló?
Aago 2 kù ìṣẹ́jú 15.
Ẹ̀ẹ́n, ah, mo ní láti máa lọ torí mo gbọ́dọ̀ gbéyàwó mi lọ jẹ lunch.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ní every Friday, àbí? Ṣé àwọn gómìnà like bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn? In fact, mo emulate ẹ̀. But Saturdays mo máa ń ṣe tèmi fún ìyàwó mi.
Ṣe rí ìyàwó mi, I love her so much and she means everything to me.
Love is everything. Inú mi dùn. Ẹ bá mi kí wọn dáadáa. This is your copy, sir. And make sure pé keep her safe o. You're welcome, sir.
Thank you.
Sorry, is it
Àwa náà á nífẹ̀ẹ́ o. Anyway, ó ṣàdẹ̀ ṣọ́ọ̀pù òní tẹ̀lé mi àti Mojí wọnú cab tiwa.
Kò ní ìdí ẹ̀, ó máa tó débi ń sìn, kó ń pẹ́, kó ń pẹ́, òun náà máa tó débi ń sìn.
Ọlọ́run ṣàfọwọ́ náà lẹ́ni tó máa pàdé wa tá bá ti kúrò níbi iṣẹ́ báyìí.
Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀. Ní Fridays báyìí bó ṣe máa wá gbé mi, we have a special place tá a máa ń lọ. Ó máa gbé mi lọ, máa lọ ní nice time.
That's good, ọ̀rẹ́ mi. Then ó dẹ̀ di Monday ńgbà yẹn dẹ̀.
Eh, no problem.
Ǹjẹ́ káwa tètè máa ah ah wo wo ọkọ ẹ má lọ, ọkọ ẹ ló dàbọ̀ tán lọ́ọ̀kan yẹn.
Ah, ṣe pé
ọkọ ìyàwó.
Ṣe pé kò ní ọmọ àlè. Ah ah, á dẹ̀ dákú. Orí pé ó dẹ̀ ń pé trailer yẹn ń get close síbi tó wà kó máa tètè pọ̀.
Wow. Wow. Everything has changed.
Yeah. Everything to change. It's been 25 years.
You don't need to cry. Look at me. Cry. Má sunkún mọ́. Eh? Look at me.
Mi ò ní ever, ever fi ẹ́ lẹ̀ mọ́. Never leave you again. Yeah.
Everything is changed now. Mo ti dàgbà sí, and I don't look, I'm old enough to be your mother.
I know. Má sọ pé yẹn. You just trust me. You will. Come here. Come.
Mo fẹ́ béèrè question kan.
Go ahead.
Ṣé ṣàkúdàáyà ni ẹ ni?
No, mi kì í ṣàkúdàáyà. Mo ní ìdílé tí mo ti wá. In fact, ìdílé ọba ni mo ti wá.
Ìdílé ọba again?
Yes. Anyway, this is to tell you that my destiny is still intact.
Ah, how dare you?
I don't want you to stay here.
Every time tí máa ti rí wà sí Rẹ̀mílẹ́kún ní past life mi máa ń padà wá. But ìjọ tá a jọ pàdé ní supermarket tí mo tẹ̀lé yín délé, the entire thing came back.
Kí la máa ṣe ń pọ̀rọ̀ Rẹ̀mílẹ́kún? Kí la máa sọ fún?
Wàá sọ fún pé the truth is, I am in love with someone else.
No, you can't do this to me. Oh yeah, you know how much I love you.
Listen, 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 Rẹ̀mílẹ́kún. O ní láti understand. Kò possible. Mo ti padà lọ bá first love mi and then mi lè fẹ́yàn méjì pọ̀.
Àtìgbà tí mo ti mọ̀ ẹ́, mi ò rí ẹ pẹ̀lú obìnrin rí. And Akọ́fà sọ fún mi pé o ò ní girlfriend. Even kíkẹ́ tó meet ẹ, ni mo ti mọ̀ so many things about you.
Yuri, I need you to understand what is happening. Èmi àti ẹ ò lè lọ into any relationship. Yuri, there are times in life that you want some things. But gbogbo nǹkan tí ẹ̀dá bá fẹ́ kọ́ lọ́wọ́ ẹ̀ máa ń bá. You understand? Kò possible kémi àti ẹ máa fẹ́ra wa. Kò ṣeé ṣe. I try to live with it. It is that simple. I mean, it is what it is.
Mo mọ̀ pé bí ṣe máa ń múra, máa ń fi ìfẹ́ múra, bí ṣe máa ń ṣe àwọn ẹni wọ́n tí mo wọ̀ wọ́n, even baggy trousers. All because of you. So anything for me, I will change. Nǹkan tí n bá tó bá like, sọ fún mi, I will change. You know I love you, please.
Lẹ́kàn, ṣorí ìfẹ́ tí mo lè sí ẹ, ìfẹ́ bàbá sọmọ mi.
Now you're being diplomatic. I'm serious. Oh yeah. I love you. I want you.
I'm sorry, I'm sorry, I'm sorry. I didn't mean to hurt you. I didn't mean to. Sorry. Ṣé o ṣe ṣe? I'm sorry.
Mi ò kó ń bá mi ṣeré ni. So, I'm serious about everything.
I am sorry.
So, gbogbo nǹkan tó ń sọ mí nẹ̀.
I'm sorry. I am sorry. I said I'm sorry. Ẹni jẹ́ kí n tètè wá máa lọ. Ẹni fẹ́ kí Rẹ̀mí dé bá mi bí báyìí.
Ah ah, kò tó yẹn náà. Ó wà pẹ̀lú Àníkẹ́.
But all the same, mo sọ pé n fẹ́ dọ́dọ̀ Mọ̀mísí náà.
Oh, that's true. Oh yeah.
Yes, love.
Ṣé o fún pé n tá à ń ṣe wrong?
Absolutely correct. Ṣé the fact pé mo ní second chance and then being with you again
But ṣé mo pé tá a bá jáde, àwọn èèyàn máa wò ó, wọ́n lè máa ní wo ìyá yẹn pẹ̀lú that young guy.
The fact pé mo tiẹ̀ kọ́kọ́ ní second chance to have you. The most important thing is I have you all to myself. Again.
Maybe I can lose weight. It will make me look smaller and younger.
Beautiful suggestion, but there are some things on you that must not lose weight. You know what I mean? I love you the way you are.
And I love you too. Mm. Ṣé o ní máa lọ? Ẹ ó ti fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n máa lọ. Wọ́n máa lọ.
Èmi náà ti rò kí n má tẹ̀lé ní inspiration
No more inspiration. Má máa lọ. Ètò ṣe ti tó. Wọ́n máa lọ.
I love you.
I love you too.
Bá mi kí ọmọ mi tó bá dé o.
Àgbọ̀, but kò ní believe me. Rẹ̀mílẹ́kún.
Ma?
Ọjọ́ wo ló ti gbúròó? Ọjọ́ wo ló gbúròó ìgbẹ́?
Mọ́mì, ó yẹ ògbé kọ́wọ́ mi ò kò dẹ̀ bọ́dà láti pè mí.
Kò gbé call ẹbí ti báwo?
Kò gbé kọ́wọ́ mi mọ́ o.
Well, maybe it's time to move on, àbí?
Mọ́mì, inú ṣàwọn bí ṣe láìkó ẹ̀ yẹn.
But téèyàn bá tẹ̀ reciprocate love, tó ń fún ní love tó ń reciprocate, àbí ó ṣàní takú síbi tó ń ti nífẹ̀ẹ́ gbẹ.
Ṣé mo lè ríyàn bí Tóyè, mọ́mì? Ẹ mọ̀ pé èmi àtòyè a ní a lot in common. We have everything in common, mọ́mì.
Wàá kúkú rí. Tí ẹ gbọ́, Ayọ̀ ńkọ́?
Ayọ̀, Ayọ̀ wo ni ẹ?
Ọmọ báwo dẹ̀ ń kún pa, ọjọ́ wo ló ráyọ̀ gbẹ̀yìn?
Ayọ̀, Ayọ̀ tí mo fẹ́ ń gbà ẹ̀. Wọ́n á sọ̀rọ̀ mọ́ àríra mọ́.
A kò dẹ̀ máa wò ó lẹ́nujọ́ mẹ́ta yìí. Mo rí ó ń padà bọ̀ láti church. Ó tiẹ̀ ti di constant member church yẹn ṣá. Yeah.
Mọ́mì, kí lè ń tọ́ àti sọ náà?
Yeah. He could be a change guy. Ó lè sọ, ó lè ti change.
Ayọ̀, mọ́mì, ẹ ti gba gbogbo nǹkan táyọ̀ ṣe fún mi ni. Ayọ̀ is like a leopard. He can never change his spot. Láíláí, Ayọ̀ can never change. Ayọ̀.
The most constant thing in life is change. Ó possible.
Ẹ wo mọ́mì, ẹ wo, ẹ jẹ́ káyọ̀ dúró nídùúrà rẹ̀. Ayọ̀ ò lè change. Ẹ wo.
Ah, irọ́, ó mọ ohun tá a máa ṣe. Èmi á pè, máa pè jókòó, máa bá sọ̀rọ̀. Tí ò bá wá change ńgbà yẹn, ó lè lọ́wọ́. But at least tí ẹ fún l'opportunity ṣe yẹn fẹ́mi. Eh? Hmm? How does that sound?
I'll think about it.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Yes, ma'am.
Ọjọ́ wo ló tiẹ̀ máa water àwọn flowers tó wà nílé? Àwọn máa ti miss ẹ̀.
Pretty soon, mo ń try to avoid Remi.
Ah ah, kí ló dé? Ó ti get over it. She's doing much better now.
Come to think of it. Báwo ni bọ̀bọ́ yẹn ṣe ń treat ẹ?
Ah, no, wọ́n ti jíjọ wálé lálẹ́ àná. I think she's very comfortable with him. He seems like an okay guy.
That's great because nǹkan tó jẹ mí lógún òun ni ìdùnnú ọmọ mi o.
Pẹ̀lẹ́, bàbá rẹ̀ bí lẹ́kọ̀ọ́.
Ó ṣe. You know, she reminds me so much of you. The smile, her aura, the attitude.
Èmi ò yà pátá bí ọmọ ẹ̀.
Ọmọ tàbí tí wàá bá pàtà. Ẹ́ ó wọ̀n rántí gbà tó ṣe wà much younger. Ìwọ tí mo mọ̀. Ó dà kó lórí ti dé.
Yes, Mom. Mo ń bọ̀ mà. I already told her about you. Yeah.
Kí ló sọ?
She can't wait to meet the next Olórí.
Adéoyè, má bínú, ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan yẹn, mo fẹ́ kó tún sọ torí mi gbọ́ ẹ dáadáa.
Mo ní kẹ́ meet ìyàwó mi.
Ẹ má bínú. Nǹkan tó ń tààrà sọ fún mi ni pé ìyá ìyàwó ẹ̀ lílé àbí àǹtí ìyàwó ẹ̀ àbábúrú ìyá ìyàwó ẹ̀.
No. For quite a while now, I think stop me pé kí n mú ìyàwó wálé. And then being a good son, tó fẹ́ òbí mother ẹ̀, went out. And I met this beautiful, gorgeous, and elegant woman. Isn't she beautiful?
She is beautiful. Ẹ bọ̀ táǹtì ẹ̀jọ̀, mo fẹ́ kó yé mi. Nǹkan tó ń sọ yìí, ṣé ó ń ṣeré ni? Ẹ má bínú o, torí mo rò pé bí bàbá ṣe jọ dúró yìí sí, sàráwù là máa jẹ́. Wọ́n ṣì lọ gbọ́ sọ ẹ wà ẹ wà ẹ wà, ṣé ẹ̀ ń ṣeré ni àbẹ́ ẹ̀ ń ṣe èrè? Ẹ gbọ́dọ̀ síbí ni kí ni àwọn ta ni kí ni gan-an ní kí ni ní kí o tiẹ̀ wà kó má ní ìtìjú rárá bó ti wù kó mọ. Ìjọ tó ń pín ìtìjú ẹ̀ sílé àbí? Ẹ dá mi lóhùn gbẹ́bẹ́ yóò. Ìjọ tó ń pín ìtìjú ṣé ẹ̀ sílé ọmọ tó fẹ́ tó bí lọ́mọ àǹtí. Tó bẹ́ẹ̀ ṣe wà ní set ìyá ẹ̀ lè jọ set ìyá mi, ẹ bá ju ìyá mi lọ. Set grandma mi lè máa jẹ.
Mommy, stop embarrassing. You don't have to embarrass you. You don't have to embarrass Stop this.
Má sọ ọ̀rọ̀ mi lẹ́nu. Ẹ wọ́n mọ̀ ní ẹ ti wá bẹ́. Ẹ ti wá bẹ́. Ẹ fẹ́ bá yí ọmọ jẹ́ fún mi, Ọlọ́run ní fún yín ṣe. Ọlọ́run fún yín sí pa ẹ̀. Má àṣẹ wẹ́rẹ́ bọ́lá oníṣekúṣe ọlọ́ọ̀ táwọn ti bèbè kó jì lọ.
Mommy, mi ò lẹ́kọ̀ọ́ tẹ̀sí yìí, mi ò lẹ́kọ̀ọ́ tẹ̀sí rárá. Why you embarrassing her? Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀ náà? Ẹni kí mú ẹ̀wọ́ lé, mo mú ìyàwó lé tán. Ẹ̀bẹ̀ tí sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ́mọ. Ṣé ìṣe kò ṣe yàn ni? Ìyá ọlọ́bìnrin ṣé kìí ṣobìnrin ni? Ẹ wọ́n ní kí èèyàn ṣe kó wọ́n gbọ́dọ̀ sí ilẹ̀ nìyẹn tó máa jẹ̀bi kò díẹ̀ ni. Kí ni kò tẹ́lẹ̀ yàtọ̀ bí ẹ̀bá ẹlẹ́ni báyìí sí? Why? Ẹni pariwo lórí ẹni bá kò lè sọ̀rọ̀. Ṣé kò yẹ?
Ṣùgbọ́n eléyìí kò ní fẹ́.
Torí kí ni?
Nítorí pé ọmọ ò lè gbé arúgbó wá ká mi mọ́lé ni eléyìí. Èmi wọ́n lọ bá mi níbọ̀, ṣé ọkọ̀ bá dé oyè lórúkọ ẹ̀?
Mo mọ.
Ẹ wá, ṣé olórí tó fẹ́ gbọ́ wọlé rè?
Ẹ kí ló ṣe? Ṣé o bá padà àbúkọ́ lójú? Kí ló dé tí ò lè jẹ́ olórí? Kò sí nǹkan tó bá yà mí àtẹ́tẹ́ rí o. Ẹ ti máa fẹ́ lẹ rí yẹn.
Kábíyèsí àgbọ̀ ti ní wọn.
Ẹ pa wọ́n gbà yẹn. Ẹ lọ sọ fún wọn bí òbára wọn ò yẹ, ẹ sọ fún wọn kó dákẹ́ lọ́wọ́ kan náà.
Wọn náà inú mi dùn pẹ̀lú ṣọ́ọ̀ṣì. Ó má rí ìyá mímọ́ mi tó fi dín lẹ́gùn yẹn. Tó ló fẹ́ mi kékeré ni.
Mọ́mí, mọ́mí, a lot of things are people yìí.
Mo ń ṣe girama yìí. Kí ni?
Nǹkan tó ń ṣẹlẹ̀ nípa kí mo you can't understand.
Wọ́n ní ká máa wọ́n ní ká dé kí ni ẹ̀rọ ẹ̀.
No, Daddy, no. Kábíyèsí, she is not 60 years old. She is not. Ẹ má dá mọ́mí lóhùn jàre. Ẹ má dá wọn lóhùn. Ṣé mo kọ́ tó máa ṣẹlẹ̀ sà? Ẹ jẹ́ kí wọ́n rí yín for Thursday. Yeah, màá rí yín your Thursday. A lè jókòó àsọ better. No, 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 it's fine. Okay, sir. Okay, sir. Okay, sir. Definitely. Sir, I mo wà ní middle of something. Ẹ jẹ́ kí n ṣe tán kí n pè yín padà. Ẹ máa pè yín padà, sir. Yes, sir.
And what are you doing here?
Oh, Rẹ́mílẹ́kún darling. Àwọn plant ni mò ń Water. As you know, they need water and sunlight to grow.
Oh yeah, we don't need your help. Boyfriend mi lè ṣe gbogbo eléyìí.
I heard you're seeing someone else.
And so, who want to say? It has nothing to do with you.
Ah, you see, as your father, mo gbọ́dọ̀ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú life rẹ̀. Ibi tó ń rìn sí, ọ̀rẹ́ tó ń kó, bó ṣe ń jẹ, bó ṣe ń wọlé, bó ṣe ń jáde. Ẹ̀tọ́ mi ní gẹ́gẹ́ bí bàbá ẹ̀ láti mọ̀.
Oh yeah, you're insane. You need help.
Nǹkan tí mò ń gbìn lọ́wọ́ rẹ̀, tí mo dẹ̀ lọ fọ́ ọwọ́ mi ní ẹ̀kúnlé. Nígbà tí màmá ẹ̀ sọ fún mi pé òun ti lóyún ẹ̀ sínú, I was excited, full of joy.
You're mentally unstable. Oh yeah. You need that to doctor. You're insane. You're not normal. Oh my God. Oh my God. Just leave. Get out.
It's okay. It's all right. Come to daddy.
Don't touch me. Oh, you need help. Yes, you do. You know what? Just get out. Get out! You think I'm joking? Oh, you want to go bust it out? We don't need you! Get out! Oh yeah! Oh yeah! When you go get out! Get out! Just go! Mọ́mì, kí ló yẹ ṣe ń bí báyìí?
Ó mà yá ẹ.
Wọ́n tètè close leisure center, so wọ́n á fi pé kí n máa bọ̀ nílé, and besides, mo fẹ́ tẹ̀lé àwọn Bísí lọlé.
Ẹ ó yẹ wá fà láti wá bá wa mójútó àwọn plants yẹn ni.
Mommy, the guy is not well. We have to stay away from him. Mo tẹ̀ ring out, mo tẹ̀ ń try to wà nice sí. She don't address me as ọmọ ẹ̀ pé my daughter, my daughter. The guy is a freak.
Ibo ló wà?
Ah, èmi ti lè lọ.
Ẹ́
Mo ní kó máa lọ.
ó lé lọ. What right do you have láti máa ṣe irú nǹkan bẹ́ẹ̀? Wá, ó ti wá ń bí mi nínú jù nínú ilé yìí. Kí ló mean? Ó ṣe máa ní kó máa lọ.
Ah, mommy, oh yeah, he's.
What right do you have to tell him to leave? Ah!
Iṣẹ́ ló ṣe. It's nice. I'll try.
Well, now I can eat my food in peace.
Says you. Ayọ̀, ó ṣe náà báyìí. Kíyẹn ló tí ì fún mi. Ó ti náà jù.
Oh my God. Mo ṣe travel pẹ̀lú mọ́tò lọ́la ṣá.
Yeah, sure, definitely. Wàá máa dé ní alẹ́ Sunday.
Ah, girl. So that means I won't see my wife for 3 days.
Ayọ̀, oúnjẹ tó wà ní fíríjì yẹn, ó tó ẹ jẹ for 4 days. What's your problem?
Oúnjẹ. Ṣé irú oúnjẹ yẹn la wá ń sọ ni? Ah, oúnjẹ yẹn kọ́ mò ń sọ jàre. Ah, sílẹ̀ náà, má ṣàtì má ṣe.
Ah, no, láíláí. Láíláí. Kí ló ṣe jẹun sílẹ̀?
Wow. Ẹ ṣé àrùn tó ń ṣe ẹ́ yìí, ṣé kò gbóògùn?
Well, mo sì sọ pé bí daddy náà ṣe máa ń ṣe nígbà tó wà láyé, tó dáa pé ọwọ́ daddy mo ti jogún ẹ̀.
Wow. Well, I wish it's curable. Because sometimes when you clean, it makes me feel uncomfortable. Every time you come over, clean, clean, clean. Ah, oh,
What's there in cleaning?
oh, too much of everything is bad.
You're not serious. Ṣé àrọ́ra jẹun?
Morning, Mom.
Morning. Wo, mi rò pé máa lè lọ sí Ìbàdàn yẹn. Ah, I don't feel too good at all.
Ah, kí ló ṣe yín?
Mo ní láti lọ get check.
Màá tẹ̀lé yín then.
No, kò necessary. Ṣé bí màá lọ? Ìtọ́ bá dẹ̀ sọ màá jẹ́ kó gbọ́.
Pẹ̀lú tẹ́ ò lójú yín. Mọ́mí, tí ká dẹ̀ lọ sí Ìbàdàn mọ́, ṣé ká lọ sọ́dọ̀ Ayọ̀?
Ah, why not?
Really?
Àwọn ló ń tiẹ̀ lọ enjoy ara ẹ̀.
Oh,
Baby. Ó lè ṣọ́ọ̀bù òní lọ sí club lẹ́nu.
No, let's stay indoors.
Okay. But èló ló fún carpenter ní owó yẹn náà?
I give him 45K.
45K.
Yeah.
Baby, mo lè sọ fún ẹ kó fún òkú òjò níṣẹ́ yẹn náà.
Bínú, má bínú sí mi now. I should have listened to you. I'm sorry. Honey.
Bravo. Just perfect. Kò sí bá ṣe máa ṣe bọ̀lọ̀ tó ò ní rùn gbẹ́. Ayọ̀, wọn ká já ni ẹ̀, ó sì máa padà lọ sí dèbí ẹ̀. You know what? I was forced to give you a trial. And as for you, you can have him. Because I was never in love with this scumbag. Okay?
And what was the meaning of that? Ṣé mo tó ní pé wà á gẹ́ ẹ̀ fẹ́ra ẹ̀ mọ́ ló sọ fún mi?
Darling, wọ́n má down lóhùn tiẹ̀ now. She's a nobody. Wọ́n ló kàn force ara ẹ̀ lórí mi now. Mo dẹ̀ sọ fún, I told her. Mo ní mo wà into serious relationship.
Now tell me, kí ló dé wá arrange nílé?
Àbá, mo sọ fún ẹ now. Ó láwọn bolt kan tó ti tú lórí ẹ̀ tó yẹ pé ó láwọn mental disorder kankan tó máa ń ṣe. Mo sọ fún ẹ tẹ́lẹ̀ náà, ó rántí ni.
Má bínú ọkọ mi, wà láì, ó ṣe ẹ̀fún rẹ̀ sí mi sí ni, má bínú. I'm sorry. I'm sorry. Wàhálà bàbá wẹ̀yìn.
Oye! Oye!
Báwo tó ń ṣe òkú ẹ̀gbọ́n?
Oye! Mommy! What are you doing here?
Rẹ̀mílẹ́kún.
Hey, Rẹ̀mílẹ́kún.
Rẹ̀mí. Rẹ̀mí. What is that? Rẹ̀mí.
Rẹ̀mílẹ́kún.
Uh-uh, don't worry there. All right then, I'll soon be on my way. Love you too. Bye.
Bá wa sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló fàgbé?
Àníkẹ́, akọ́fà ayé mi ti bàjẹ́.
Àwa ò ní rógun aláyé bàjẹ́, ayé ẹ̀ ò dẹ̀ ní bàjẹ́. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kó sọ fún wa.
Ẹ mọ̀ nǹkan, tí mo sì bá pè, jẹ́ kó mọ̀ pàmí báyìí. Please don't tell her. Can you do me that favor? Please.
Wọ́n ń pè mí látẹ̀kan, but èmi sọ fún wọn pé ò sí bíbá yìí ni.
Wo, àwọn gan ló ń pè.
Ó dáa, tó o bá fẹ́ kó pick call yẹn, nǹkan tó bá ṣẹlẹ̀ ní kó sọ, àbí?
Can you believe? Ṣé ni mo ká ayọ̀ mọ́ pẹ̀lú obìnrin? Can you imagine?
Ó fọ́ nìṣà. Ṣé torí ẹ̀ ló ṣe wá hun tó ń pariwo sí látẹ̀kan tó ń ké?
Ṣáà sọ fún ẹ tẹ́lẹ̀.
Kí wá nìyẹn ní ṣe pẹ̀lú wọn sí?
Mọ̀sí, èmi àti wọ́n ṣe ìjà tán ni. You know what? Can you guys do me a big favor? Please. Ṣé ẹ mind kí n stay síbí báyìí? Just for a while, please.
Of course, I mind now. Ṣùgbọ́n o ní láti jẹ́ kí mọ́mí mọ̀ pé bí ló wà.
No, please don't get her involved. Please. Okay? Please.
Ọ̀rọ̀ yìí àbí mi.
Ṣó fẹ́ gbọ́? Gbogbo story tó ń sọ nípa ẹwà yìí kò interest mi rárá. 'Cause times without number ni mo ti máa ń ṣàlàyé fún ẹ pé bọ̀bọ̀ yìí kò ṣe trust. Àbí mi ò kí ń ṣàlàyé fún ẹ gbogbo bóyá máa ń toast mi?
You did. Ṣáà sọ fún ẹ ni. A sọ fún ẹ náà. A sọ fún ẹ pé ìwà is a player and the player will never leave the game.
Ó ti sọ rẹ̀ wá lọ freshen up. Ó ti sọ yìí kí mọ́ ẹ wá lọ freshen up.
I can imagine. Rẹ̀mílẹ́kún tí ẹ gbọ́ tèmi.
Ẹ tí ẹ gbọ́ ohun tí mò ń sọ.
I have nothing to say to you.
Ó dà, ìwọ nìkan náà ni mo ní. Ojúkun ẹ̀pà, ojúkun ẹ̀rẹ̀ mi ló jẹ́ Rẹ̀mílẹ́kún tí ẹ gbọ́ ohun tí mò ń sọ.
Why don't you ask your toy boy to move in with you? You shameless woman.
Ah.
Mom, where's your dignity? Ah! You're meant to be my mother, for God's sake. Why? How could you? Why?
Kò rí bẹ́ẹ̀.
Mommy, mi tẹ̀lé sọ fún àwọn ọ̀rẹ́ mi nǹkan tẹ́ ṣe fún mi. Because ojú tí mi kọ́ ìtìjú. Ojú òtí ni. My boyfriend.
Kò rí bẹ́ẹ̀, Rẹ̀mílẹ́kún, kò rí bẹ́ẹ̀. Oh, he is your father. Wò ó, ó ṣàmọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tí mo máa ń sọ fún ẹ, tí mo bí ẹ ń questions nsàlẹ̀ ọjọ́ birthday. Ó mọ bó ṣe máa ń sọ fún ẹ pé ọmọ òun ló jẹ́, tó ló ń treat ẹ bí ọmọdé. It's because of it. Wo, oyè Adédayọ̀ mi lóye. Mo mọ̀ pé ò lè comprehend ẹ, kó kókó yé mi náà, àmọ́ Oyè is your father, Rẹ̀mílẹ́kún.
Tell that to a 2 years old child. Excuse me.
Ah, Rẹ̀mílẹ́kún, I swear. I swear on my life. Àyàfi tí ò bá ń ṣe pé ọdún mi méjèèjì ló mú Rẹ̀mílẹ́kún, mi ò lè ṣe bẹ́ẹ̀ fún ẹ. Mi ò lè ṣe bẹ́ẹ̀ fún ẹ, mi ò ń ṣe ìyá burúkú. Mi ò lè ṣe bẹ́ẹ̀.
You lied to me. Ẹ ti gbọ́ pé bí tẹ́lẹ̀ ká jíjọ lọ ni. Ẹ mọ bí ṣe ń love láti rán grandparent mi. And you threw that away because of my boyfriend.
Rẹ̀mílẹ́kún, ṣe sùúrù, ṣe sùúrù, ó yé mi, ó yé mi. Àmọ́ má lọ báyìí. Ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
I love you. You were my world. You were my life. You were my everything. Why?
Rẹ̀mílẹ́kún, ṣàánú mi. Ṣàánú mi, ọkọ mi, má lọ bí kankan.
I'm not staying with you.
Má lọ bí kankan.
I am done. Mom, I don't want to disrespect you. You've done enough damage. Please, excuse me.
Tí ẹ gbọ́ tèmi, tí ẹ gbọ́ tèmi, gbọ́ tèmi, Rẹ̀mílẹ́kún, ṣàánú.
So what do you want us to do?
I want us to quit.
Stop. Don't give me that one. Don't. Listen, I have lost you before, and I'm not ready to lose you again. Don't be like this. I should understand. Without you, I am gone.
Mi ò lè live a day without you. Tó bá ti kúrò life mi, what else? I am finished, baby.
Ó ṣe jẹ́ ká ro ti Rẹ̀mílẹ́kún.
I know ṣòro pé mi ò rò sọmọ wa ní mo fi sọ nǹkan tí mo sọ ni. Of course mo ro tiẹ̀, wọ́n ti tèmi náà, but baby, we have our lives to live.
I can't live without Rẹ̀mílẹ́kún. I can't live without my daughter.
But you can live without me.
Come on, you know better than that. But Rẹ̀mílẹ́kún can't stand láti rí mi. She can't stand to even look at me.
Then you tell her the truth.
What is the truth?
It is the truth. Èmi ni bàbá ẹ̀.
Ṣé nǹkan tó pè mí síta wá fún mi?
Ẹ ṣé wọ́n á lè máa sọ̀rọ̀ rẹ̀ lójú àwọn ọ̀rẹ́ ẹ̀ kó tọ̀nà? No, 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 no. So yẹ kí n excuse ẹ kí mi àti ẹjọ́ sọ̀rọ̀.
Oye, mo feel pé wá sí that's why I apologize. Well, I guess I'm wrong.
Ah, okay. Má bínú. Ah, má bínú pé èmi àti màmá ẹ̀ are carry along. Kì í ṣe pé intentionally she will the out of all that's been happening. But you know, at times ọ̀rọ̀ máa wà kò ní sáyé. Then we're waiting for the right time láti sọ fún ẹ pé èmi ni bàbá tó bí ẹ lọ́mọ. So gbogbo àlè, I don't know. Your mother was just waiting for the right time.
Wọ́n mi sọ pé tó yẹ pé wọ́n ni bàbá mi. Àjẹ́ pé mi ni grandmother.
I'm not joking. Òṣèré, I came back for you. Ìfẹ́ tí mo ní sí wọn àti ìyá ẹ ló jẹ́ kí n padà wá.
Stop it!
Listen, I am your biological father. Èmi ni mo bí ẹ lọ́mọ.
Oye, you're not well. You need help.
Listen, I am not lying. Èmi ni. It is me, your father. I èmi gan mi ò lè comprehend bó ṣe ṣẹlẹ̀, but I can't fathom bó mọ̀ pé mo rántí everything tó ṣẹlẹ̀ ní ayé àkọ́kọ́ mi. Èmi ni mo bí ẹ lọ́mọ. Look at me, I am your biological father.
You know what? You can fool my mother, but you can't fool me.
Oh,
So, gbogbo rubbish tó tún sọ fún mọ́mísí mi lélẹ́yìí. Oye, you're disturbed.
I am not. I am your biological father. You are not the father.
Stop it! Stop! You can fool my mother, but you can't fool me. Oye! You're mentally unstable. Buster, just go. Get out! Oye! God! Mo bí òkú fẹ́ apologize ni.
It's okay.
God!
Remy, you don't talk to your father like that.
Ẹ Díòye, kí ni mò ń gbọ́ nípa ọ̀rọ̀ ayé kejì?
Kábíyèsí, bó ṣe rí gẹ́lẹ́ ni olórí ti sọ fún yẹn. Kò sí àmúlùmọ́lá kankan mẹ́.
So, òótọ́ ni pé o ti wá sáyé kan rí?
Bẹ́ẹ̀ ni, kábíyèsí. Ìgbà tí mo dẹ̀ wá sáyé ńgbà yẹn, Ẹniọlá ni ìyàwó tí mo fẹ́. Kábíyèsí, kò tẹ́ mọ̀ kí mi kì í purọ́. Ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ sọ tí mo fẹ́ máa parọ́ fún yín?
Kábíyèsí rẹ̀ Olódùmarè, kábíyèsí ọba adẹ́dàá ṣẹ̀dá, kàyéfì. Irú kí leléyìí?
Ẹ wẹ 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 wẹ, kábíyèsí, ẹ fi kàyéfì sílẹ̀. Ẹ níbi tí ọ̀rọ̀ dúró dé yìí, kò sáyè kàyéfì kankan níbi kankan. Nǹkan tó kọ̀ wá ń bẹ̀ ni wípé ọmọbìnrin yẹn ò lè fẹ́ ọmọ mi. Ẹ bẹ́ẹ̀ ni, ọmọ mi ò lè fẹ́ ọmọ mi ò lè fẹ́ arúgbó yẹn, kò lè ṣẹlẹ̀ ní. Ẹ tẹ̀ dúró náà, ká tí wàá gbà pé lóòótọ́ ayé kejì kan wà lóòótọ́, àbáyé kan wà lóòótọ́ tí mi believe ipò ń ṣẹlẹ̀. Kò wá rántí wípé ayé tóun kọ́kọ́ wà yẹn o, òun kọ́ ilé sí Banana Island, àbọ̀ òun ní owó sínú domiciliary account kan tó jówó ńlá. Kò rántí gbogbo yẹn, ẹ̀ṣìnà ló rántí, arúgbó tó fẹ́ kan lórí ló rántí. Ṣe fẹ́ gbọ́? Kò lè ṣẹlẹ̀, kò nífẹ̀ẹ́.
Totiland, calm down. Fara ẹ balẹ̀. Ẹ Díòye, lọ́ba mú fóònù mi wá.
Bọ́lọ́wọ́.
Wọnú yàrá mi.
Ayé fẹ́ kí.
Bàbá àtùpà.
Kábíyèsí, èdè ṣàánú mi torí Ọlọ́run. Àbí ojúkan ẹ̀pà ojúkan ìrè yìí.
Gbígbóná tí ń bá yàn ògùn torí Ọlọ́run pé ọmọ yẹn sá. Kí ni mo ti yẹn sọ? Kò ní fẹ́ o. Ah, kò ní fẹ́ ọmọbìnrin yẹn, kò ní fẹ́.
Calm down.
Kò ní, àní kò ní fẹ́ obìnrin náà sọ. You need to see the woman in question. Ó gbójú mi lọ.
Calm down, olórí, calm down. Thank you.
Senior mi ní secondary school, ẹ̀jẹ̀ rántí ojú ẹ̀ mo ṣe dá mọ́ ní. Senior mi ní secondary school, àǹtí ni.
Huh. Hello, bàbá àtùpà. Bẹ́ẹ̀ ni, èmi ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín ní ààfin láàárọ̀ ọ̀la. Mo fẹ́ rí yín ní ààfin láàárọ̀ ọ̀la. Very early in the morning. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Yeah, thank you. Ẹ ṣeun. Ó dàbọ̀. Mo fẹ́ kó bá a tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ tó wà lẹ̀.
Kò ní fẹ́ nì.
Olórí, tèmi yé mi. Tèmi yé mi o.
Wọ́n lójó mi, ọ̀dànù kì í ṣe mí.
Kábíyèsí, ìrosùn atẹ́rẹ́ lodò fàtọ́ jáde.
But if you look at me, we keep looking like him.
Kí ló ṣe ìrosùn? Ẹ wo, ẹ wo, ẹ wo, ìrosùn or no ìrosùn, it will be over my dead body. Lọmọbìnrin yẹn máa bí ọmọ yẹn. Kò lè fẹ́ arúgbó yẹn, arúgbó yẹn lè. Àwọn arúgbó yẹn ò lè bí wọn fọmọ ti tèmi o, mo sọ fún yẹn.
Olórí, tó o bá pa ẹnu ẹ mọ́ bẹ̀ yẹn, I will send you out of this palace. Bàbá àtùpà, ẹ má bínú torí Ọlọ́run, ẹ tẹ̀síwájú.
I can understand. Kábíyèsí, ara abiyamọ lásán ló ń ta olórí.
Bàbá, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni Déoyè ti kọ́kọ́ wá sáyé rí?
Ohun tí Ifá sọ ni wípé ohun tó ṣẹlẹ̀ yìí, àfọwọ́fà olórí ni.
Àfọwọ́fà kí n tèmi, kí n mo fà? Kí n tèmi tẹ́fẹ́ mú nǹkan tí ò ń ṣe tèmi tẹ́fẹ́ dìde mi lórí gbogbo kí ni mo rí gbogbo ti fà wá. Èwo la fọwọ́ fà, kí ni tèmi bẹ̀?
Ṣé ọmọ àlè ni Déoyè ni?
Ẹ ọmọ boyfriend ni.
Ẹ̀dùn náà. Olórí, olórí, ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ níjọ́ tẹ́ ẹ bí Adéoyè gangan? Nítorí tí Ifá sọ ni wípé Ifá ní mo rí ọrí kì í sàbíkú. Orúkọ ọmọ ní ń jẹ́ bẹ́ẹ̀. Adé abáṣàníyàn tí sọmọ òrùsùn àtẹ́rẹ́. Ẹbọ ni wọ́n ní kí wọ́n ó ṣe. Àìsẹ́bọ àìṣètùtù. Ifá tá a wíhun ní Ifá ṣẹ. Ifá òde o, aláṣẹ ọ̀pẹ̀ àbíṣẹ́ wàrà wàrà wàrà.
Ẹ ṣe wo ṣé mi ọba ti dolórí tán inú àdàbò olórí lọ.
Ìgbà ẹ ṣàfihàn lẹ̀, bó ilé tẹ̀ ń rọ̀ tẹ̀ ṣáà ń rọ̀ yìí. Wọ́n bí wọ́n torí oyún yẹn náà.
Wọ́n ní kí n máa ṣe exercise. So tí mo bá ti ń ṣe exercise ẹ̀hẹ́n, that is easy for easy delivery.
Ó dárí bọ̀ tèmi ṣáà ní pé kẹ́ ti bímọ yìí kó tó di ìgbà yẹn kẹ́ lè sexy ṣẹ́gẹ̀t.
Ẹ̀ ẹ́
Olórí dákún ẹni ẹ̀mí arákùnrin ń bá yọ àfi sọ́ọ́ nínú olórí.
But Baba Atupa, is my son a ghost?
Well, I wouldn't call him a ghost. Iṣẹ́ ìríjú rẹ̀ tí ò parí ní ayé rẹ̀ àkọ́kọ́, òun ló padà wá yanjú. A lè fi gbogbo ẹnu sọ wípé àkúdàáyà ni. Ah, ẹ̀dá tí Olódùmarè dá ọmọkùnrin wọn, ara ọ̀tọ̀ ni. Ló ṣe jẹ́ tó fi ṣèrántí gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin òun àtaya rẹ̀ pátápátá, àti pàápàá ẹsẹ̀kẹsẹ̀ tí ẹ̀mí jáde lára rẹ̀ ń lọ kó sínú olórí. Ẹ gbọ́, ẹ jẹ́ n sọ fún yín o, there's nothing anybody can do except Olódùmarè.
Ah, ayé mi o, ayé mi o, ayé mi o, ayé mi o.
But Baba Atupa, can you cast out that ghost out of him?
Cast out the ghost. Yes. Kábíyèsí, Dayọ̀ ní oyè. Iṣẹ́ Olódùmarè ni kò ṣeé tú wò. Olórí is the cause of everything. Ní àkọ́kọ́, wọ́n á ní kí aláboyún má rìn ní òòrùn ọ̀sán gangan gánrígànrín. Ó parọ́ nítorí wípé ẹni tí ó bá ṣe bẹ́ẹ̀ gbọ́dọ̀ ní àmì lára. Ní ẹ̀kejì, ẹ lóòótọ́ bá burú bá ṣẹlẹ̀, ó di dandan ká ran ara wa lọ́wọ́, àmọ́ kì í ṣe bíi taláboyún, nítorí bí ìṣẹ̀lẹ̀ burúkú bá ṣẹlẹ̀, àwọn àlùjọ̀nnú burúkú a máa rìn káàkiri. Irú ẹ̀ ní tó ṣẹlẹ̀ yìí.
Ibi mo fi ṣe ojúlówó ojú ṣàánú ni. Tẹ bá rí ẹ̀jẹ̀ bó ṣe bu ọmọkùnrin lọ́jọ́ tá a sọ, ẹ máa wo kò lè tí kú tán o, kò kú tán ẹ.
Kábíyèsí rẹ̀ Olódùmarè. Ohun tá a máa ń wí fún ẹ̀yin obìnrin nìyẹn. Kẹ́kẹ́ yé máa ṣàyọjú rọ̀.
Ẹ bàbá, kí wàá lọ́nà àbáyọ báyìí?
Ọ̀nà àbáyọ àbí kí ńlá kò sí ní tẹ́nì kankan lè ṣe àfi tán bá fẹ́ ra wọn.
Nǹkan tẹ́ ẹ̀ ń gbìyànjú láti sọ fún mi ni pé Adéoyè mi máa fẹ́ ìyá yẹn.
Ọmọ mi kì í ṣe ìyá. I don't call her ìyá. Ẹ má pè ní ìyá.
Àní dúró.
Ẹni ọlá lórúkọ ẹ.
Ó ti yé mi. Ẹ mọ bọ́mọbìnrin yẹn ṣe mí rò pé rí bó ṣe rí rí. Ẹ ti gbà pé ojú tí ti fọ́ ẹ̀ ríran. Ó máa fẹ́ arúgbó yẹn, ó máa jù mí lọ. Kábíyèsí, ẹ lajú yín sílẹ̀ àtẹ̀kọ́tẹ̀ tí ò ríran, ẹ̀yin á lajú yín lẹ̀. Adéoyè yín á fẹ́ yà. Ọkọ mi á fẹ́ yà. Ó ti wá dà, ó ti yé mi, ó ti yé mi. Ìyá arúgbó yẹn, ọmọ mi á.
There is nothing anybody in this world can tell me. Ìwọ ló wá sórí mi. And nothing can stop it. Nothing, not even you, not even anything. Nothing.
Èmi ò yan kádàrá mi báyìí. Mi ò yan kádàrá mi báyìí. The whole world is talking about us. We've become the laughing stock. Some people are even saying he's dating his own mother. That's how old they think I am. Oh, look, ti ṣe pé ṣe ní mi mo kú lójú. Kálẹ̀ mi ni mo kú ni. At least coming back, I'll be younger than you.
Talking like this? Why are you talking like this? Why are you questioning the unquestionable God?
Ó ṣe jẹ́ mi ni mo sọ fún ẹ. Ó ṣe jẹ́ mi ni mo sọ fún everything. My friends are talking about me. They're making jest of me. My daughter can't stand me. And now I'm a laughing stock. My friends are now laughing at me.
Calm down. Calm down. Remi ò kì í ṣọmọdé now. Thank God the news has gone viral. With time, she will not add one or two together and come to terms. I mean, just calm down, be relaxed. Relax, yes.
Kí oṣù 3 lọ kí n má fojú rí ọmọ mi. Ah, irọ́, I don't like this.
You know what? Kábíyèsí bá sọ. Ó dẹ̀ sọ fún mi pé ó máa fi sùúrù Rebecca. Let's keep our fingers crossed.
I don't like what's going on. I don't like what's going on. It doesn't suit me at all. I mean, where did I go wrong?
You went wrong the very day you asked me to. And I did. Smile, my queen. But next time, be careful what you wish for.
Dad!
What did you call me?
Dad.
Ah.
Ẹ má bínú pé take me so long láti accept pé ẹ̀yin ni bàbá mi.
It's alright. It's alright, come. It's alright. You see, it is better late than never. Ilé ayé kò sí nǹkan tó ń pẹ́ jù. Tẹ́dá bá ní sùúrù, gbogbo ló máa tó ló máa ṣe fún. Finally. Oh. I have a bit of a good news for you. Mommy, ó ṣẹ̀ṣẹ̀ deliver 1,000 baby boys. Yes! Real yes!
Olórí náà ló pè mí, wọ́n ní wọ́n ń rọbí lọ́wọ́, so wọ́n á ní kí wọ́n á check up on her.
Yeah, the baby is fine. The mother is doing just fine. Wọ́n wà ní room 26, okay? All right, don't worry.
Eh, okay, you can go.
Go back All right, no problem. No problem. All right.
Àtẹ̀tàyà, I'm gonna miss you. Kí ẹ má sunkún tẹ́ bá débẹ̀. And don't disturb mommy o, okay? Huh?
Ṣó ti ready?
Ẹ mo kàn fẹ́ wọ́n bàtà ẹ̀ fún mi.
Ṣé ọmọ ìtìlẹ̀ ti bá mi? Ṣó ti, oh, thank you, darling. Ṣó ti bá mi gbé báàgì mi sínú mọ́tò?
Yeah.
Okay. Ẹ oyè ń wọ bàtà fún látẹ̀kan tẹ́tí múra náà.
Mo fẹ́ lọ pa
Hurry up, hurry up. Dá mi lóhùn. Hi, sweetie.
Okay.
Baby, kí ló ṣe? Ojú ẹ̀ máa kàn wọ́n.
Well, it is what it is.
What is it?
Kábíyèsí is dead.
Oh, I'm so sorry, baby. I'm so sorry. Ó dẹ̀ máa wo mo rí miss call olórí bíi seven miss calls and I thought, okay, tá a bá ti jáde on the way, máa pè wọ́n.
That was what I spoke with him on the phone yesterday.
I'm so sorry.
Daddy, ṣé mo bẹ̀rẹ̀ one silly question?
Not right now, Rebecca. Come on.
No, go ahead, ask.
Ẹ nísìnyí tí kábíyèsí dẹ̀ ti kú, ṣé ẹ̀mí pé ilẹ̀ máa jọba?
And I guess so.
Yes.
Ṣé gbogbo ìgbà tí n bá tún tún ayé wa, ìwọ ẹ̀ náà ni mo máa fẹ́.
Tó bá ti ń ta irun tó ń ta irun, báwo ló ṣe mọ̀ pé mi ló máa máa rí?
Ìwọ ni mo máa rí. Because loving you is food to my soul.
I love you too.
I love you, my darling. That's my love. Yeah, baby.
Ṣé kí n kó gbogbo àwọn ẹrù tó kù sí òkè ni or kí n kó sí storage?
Òkè la máa kó sí. Ká kó sókè yẹn.
Bóyá kí n kó gbogbo wedding gown mi náà síbẹ̀ àbí?
Wedding gown yẹn bá mi tọ́jú ẹ̀ dáadáa torí ọmọ obìnrin tí n bá bí òun lòun náà máa wọ̀ lọ́jọ́ wedding.
Gbogbo ọkùnrin tèmi mọ̀ ló jẹ́ pé tó bá ti fẹ́ gbọ́mọ, àkọ́bí wọn máa fẹ́ kó jọ́kùnrin.
Ó méjì ló máa bí fún mi. Ó máa bí ọkùnrin kan, ó dẹ̀ máa bí obìnrin kan. Ṣé ó yẹ ń sìn? Ṣé orí ìyá obìnrin yẹn bí mo ṣe sọ yẹn, aṣọ yẹn ló máa wọ̀ níjọ́ wedding. Iye ọkùnrin yẹn náà, aṣọ yẹn ló máa wọ̀ níjọ́ tó náà bá fẹ́ ṣe wedding. Ó dẹ̀ mọ̀, mo máa jọba, mo gbọ́dọ̀ ní ọ̀tún àti òsì. Tí n bá kú tán, dandan ni ọmọ ọkùnrin yẹn náà Òun náà máa tún jọba.
Mr. Predictor. Keep predicting. Keep on predicting. That's all you do.
No, my darling.
What?
It's real.
It's not real. You keep predicting these things. Pé bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn.
A boy and a girl.
Oníṣẹ́ àrà lọ́lọ́run. Àṣé ayé ò lè pa kádàrádà. Wọ́n kàn lè fa ọwọ́ aago sẹ́yìn. Ah, ọba wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọba sọ̀rọ̀ má tà sí. Ah, kábíyèsí Ọlọ́run.
Ayé ìkejì. Wọ́n lójó mi, ọ̀dànù kì í ṣe mí o. But if you look at me, we keep looking like him. Then I feel what you feel.